Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi, gẹ́gẹ́ bí a ṣe ń bọ́ ọ̀rọ̀ yẹn lọ, tán ni bí Elizabeth ṣe ní wọ́n kábíyèsí sọ pé kó lọ ra aṣọ. Tó wá pé aṣọ tó fẹ́ fi lọ sí ṣọ́ọ̀ṣì lọ́la, ló sọ pé mẹ́rin olórí Ashley pé òjò ń ná, ó sùn ná, ó dá má worry. Torí wọ́n ní ìjà yẹn ò ṣe é kó. Tó ní nǹkan kan máa ṣẹlẹ̀ lánàá fún láàárín Elizabeth àti Ashley. So náà bá ní kò pẹ́ kò jìnnà tí Naomi dé, tán ní Naomi dé sáàfin. Ah, kí là ń sọ, kí là ń wí? Kí tún leléyìí wá ṣe láàfin? Ashley nìyẹn o. Hey! Eléyìí tún dé pẹ̀lú ìta àsọ yìí. Ó ti bá Elizabeth jà, wọn àti Elizabeth pé wọ́n ti ṣàn án. So at the end of the day, nígbà tí Elizabeth wọ ààfin torí pé àwọn èrò ní kí ló dé Naomi ti dé, wọ́n ní Naomi ti dé. Ó wà, wọ́n ní bó ṣe wọlé chamber kábíyèsí yẹn, Elizabeth. Ah, wọ́n ní pé ló embrace, ah, àwọn tèmi ló léyìí o, àwọn tèmi ti dé. Wọ́n ní ṣe ni Naomi kan la, Naomi àti kábíyèsí kan la. Wọ́n nítorí wọ́n ò mọ nǹkan tí, wọ́n ní ṣe ni Naomi kan wò tó ń fowó tí fura tí fura. Ṣé mo ọmọ àgbà, òun náà dẹ̀ ṣe bíi pé kò sí nǹkan kan, ó dẹ̀ welcome ẹ̀, "Thank you, thank you, thank you, you are welcome." Ṣé mo ìyẹn ò lè fi gbogbo ara fara ro dáadáa torí wọn ò mọ meaning nǹkan tó ń ṣe. So àṣé ó ń wá ojú rere pé òun àti ẹnìkan, nǹkan máa tẹ̀, kò sí bó ṣe lè wojú rere. Ẹni máa ṣe, ẹni máa bẹ̀rẹ̀ ní ọ̀sán, tó bá máa di ọwọ́ alẹ́, ó bẹ̀rẹ̀ wèrè. Ṣé ìyẹn náà fẹ́ fi fà mọ́ra? Naomi ò tí ì lè fa anybody wọn mọ́ra. Wọ́n ti ní kí Naomi kó gbọ́n bí serpent, kó dẹ̀ fojú balẹ̀ bí àdàbà, kó wà very, very careful. Ó tiẹ̀ ti gbọ́ àwọn ẹ̀mí mọ́ ló ń tẹ̀ ń bá yẹn lò ní tiẹ̀ náà sọ nǹkan tó yẹ kó ṣe. So wọ́n ní bó ṣe wá padà wá lọ sí chamber ìyẹn Elizabeth, wọ́n ló padà sí chamber. Wọ́n nígbà tó dẹ̀ dé chamber, ó ṣàjókòó tiẹ̀. Wọ́n ló wá bẹ̀rẹ̀ sí ní wá wà níbi balcony ẹ̀. Bí ó gbatẹ́gùn, wọ́n ló wá gbé wáìnì sórí table. Ló rọra ń gbádùn, ló fi wáìnì ń grease ẹ̀mí ẹ̀. Wọ́n níbi tó ti ń grease ẹ̀mí ẹ̀. Ó ti mu kọ́ọ̀pù kìíní, kọ́ọ̀pù kejì, ó ti mu kọ́ọ̀pù kẹta. Ah! Wọ́n wá ní ṣe ló bẹ̀rẹ̀ sí ní lọ́nu mọ́lẹ̀. Tó wọ́n wá mọ nǹkan tó ń ṣe. Ee, wọ́n gbá wọn, wọ́n gbá wọn pé inú pé kábíyèsí. Wọ́n ní káwọn àwọn èèyàn ṣáà ní, "Ah, kí ló ń ṣe? Kí ló ń ṣe? Kí ló ń ṣe?" Ó ní kán wá, kán wá, kán wá. Pé inú rùn. Wọ́n sọ fún kábíyèsí. Kí ló, òun nìkan ló wà níbẹ̀. Wọ́n ní kò sí ẹni tó bá jẹun, kò sí ẹni tó bá mu wáìnì tó mu, kò sí ẹni tó wà níbẹ̀. Wọ́n ló kàn ní kán bá wọn pé kábíyèsí. Pé before kábíyèsí dé bẹ̀. Wọ́n ní, "Ah, obìnrin yìí máa, ó ti ń pọ̀ kàkà kú, ló ti ń lọ́nu mọ́lẹ̀, tó ń lọ́nu." Wọ́n ní kábíyèsí wá sáré dé bẹ̀. Nígbà tí wọ́n ní kí kábíyèsí sáré wá wo nǹkan kan. Wọ́n ní kí kábíyèsí tó dé bẹ̀ pé ó ti ń lọ́nu mọ́lẹ̀. Kí ló ń ṣe é? Kí ló ń jẹ? Kí ló ń mu? Wọ́n wá rí pé ó mu wáìnì. Ta ló gbé wáìnì fún ẹ? Níbo ló ti rí wáìnì? Níbo ló ti rí? Ó ní nǹkan tó ń mu nìyẹn tí inú dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kó òun. Ah! Wọ́n ní bó ṣe bẹ̀rẹ̀, ah, kábíyèsí ní ó dà. Wọ́n wá fẹ́ máa jàǹpátá tàbí kó máa waste time because ó dàbí pé ojú ẹ̀ tí ń rán, ó ti kíní yẹn tí ó ti ń hook ẹ̀ gidi gan. Wọ́n ní bí kábíyèsí ṣà sáré lọ sí inú ilé tó lọ gbé anti kíní náà ní poison. Wọ́n ní wọ́n ti ṣe kíní yẹn sínú ìgò. Pé tí èèyàn bá jẹ poison tó bá mú, ó máa pọ̀ ni. Wọ́n ní kábíyèsí wá sáré lọ, wá ṣà dà kọ́ọ̀pù bíi gáàsì kan pé kó lanu. Wọ́n ní kò tiẹ̀ wá lè lanu. Ah! Wọ́n ní báwọn èèyàn ṣe dé bẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní bá fún, wọ́n fa ẹnu ẹ̀ ní àwọn entourage kábíyèsí àtàwọn kíní. Wọ́n ṣà bodyguard, wọ́n ní wọ́n la ẹnu ẹ̀, wọ́n wá la ẹnu ẹ̀, wọ́n wá bu kíní yẹn sí lọ́fun. Rọ̀rọ̀rọ̀rọ̀ bó ṣe mú ni. Wọ́n ní mímu tó mu, ó dàbí pé ó ti fẹ́ kú, ó ti ń ranjú, ó ti ń ranjú, kíní yẹn ti hook ẹ̀. Wọn ò mọ ibi tó fún ní kíní. Poison wà nù, wọ́n ní poison wà nù wáìnì àbí níbo. Níbo ló ti rí?
Níbo ló ti rí? Wọ́n ní kò tí ì lè sọ̀rọ̀. Ìgbà tí ò ti lè sọ̀rọ̀ mọ́. Wọ́n ní ọpẹ́lọpẹ́ poison kìíní, anti poison yẹn tí kábíyèsí gbé sí lẹ́nu tó ti dé sàlẹ̀ ikùn ló bá bẹ̀rẹ̀ sí ní bì. Wọ́n ní bó ṣe bì, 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 ó fẹ́ bì ìfun ẹ̀ jáde. Wọ́n ní gbogbo nǹkan tó ń bì báyìí pé dúdú ni. Nǹkan tó ń bì báyìí dúdú ni. Nígbà tó wá yá, ara ẹ̀ wá balẹ̀. Nígbà tí ara ẹ̀ balẹ̀ tán, wọ́n á béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ń ṣe ẹ́ tó yìí? Kí ló ń ṣe ẹ́ tó yìí? Ah, at the end of the day, wọ́n ní ara ẹ̀ balẹ̀ ṣá kó tó wá bẹ̀rẹ̀ sí ní sọ. Ó ní kò sẹ́ni tó ṣe òun ju Ashley lọ. Ashley ló máa ṣiṣẹ́ yìí torí Ashley sọ pé kóun má worry, pé òun àti ẹ̀ tán jọ máa rí mú nǹkan lẹ̀ ní ààfin. Wọ́n ló bẹ̀rẹ̀ sí ní pariwo Ashley. Ashley ti pa àwọn, Ashley fẹ́ ṣe. Wọ́n ní kábíyèsí ní kó ṣáà ní sùúrù, kó farabalẹ̀. Meanwhile, wọ́n ti wọlé lọ. Wọ́n ní gbogbo yẹn àfi ẹ̀yìn tẹ́gùn fi ṣọ. Ní irú àná yẹn ni o, wọ́n ní before you know it, tí kábíyèsí àti Naomi fi wá padà sí chamber ní ààfin kábíyèsí. Wọ́n ní wọ́n wá gòkè lọ. Naomi àti kábíyèsí wọ́n gun òkè lọ, wọ́n lọ relax. Wọ́n rí i pé gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ kó ti lọ́lẹ̀, ó ti ṣe. Wọ́n ní meanwhile, wọ́n kàn rí Ashley tó ń bọ̀ ní ọ̀dọ̀ kábíyèsí. Ìwà, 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 ìwà. Wọ́n ní bó ṣe rí, wọ́n ní rí tó rí báyìí. Wọ́n ní rí tí Ashley, wọ́n ní bí ìkan nínú àwọn bodyguard kábíyèsí kó ti rí, torí ó dàbí pé oyin tó máa ń ṣọ́, ó máa ń ṣọ́ ibi tí kábíyèsí máa ń, ààfin kábíyèsí. Wọ́n níbi tó wà ńbẹ̀ ṣá ni tó rí pé ó ń bọ̀, wọ́n ní ìyẹn yẹra díẹ̀. Wọ́n ló kàn, ìyẹn yẹra yẹn entourage kábíyèsí àbí bodyguard kábíyèsí. Ó ní ìyẹn yẹra kóun tiẹ̀ wo ibi tí nǹkan tí eléyìí ń bọ̀ wá ṣe ní ààfin. Meanwhile, kábíyèsí àti Mariam wọ́n ti kúrò nísàlẹ̀, wọ́n ti lọ sókè. Wọ́n ló tán o. Wọ́n ní bó ṣe, wọ́n ní bí bọ̀bọ́ yẹn kàn tí wá ṣe padà wá ń tọ̀ lẹ́yìn. Bó ṣe wọnú ilé, entourage náà ó ń ṣọ́, ó ń ṣọ́. Kò jẹ́ kó mọ̀ pé bóyá òun ó ń ṣọ́ òun, òun ń ṣọ́ Ashley. Wọ́n ní bá Ashley ṣe bẹ̀rẹ̀ sí ní gun orí òkè nìyẹn. Tó bẹ̀rẹ̀ sí ní gun orí òkè, tó ń gun step, tó rọra ń lọ, tó rọra ń lọ, wà wà. Nígbà tó ti dé chamber tó rí kábíyèsí àti Naomi, wọ́n ló wá gbọ̀nà òkè lọ. Entourage wá rí bó ṣe ń lọ yẹn náà, wọ́n ní ìyẹn ń dodge. Bó ṣe ń gùnkè, entourage, bodyguard kọ́ kábíyèsí náà guide. Wọ́n ti bẹ́ẹ̀ kan náà, wọ́n kàn ṣe gbirigidi, gbirigidi tí, kí ló ń jẹ́ entourage kábíyèsí tó ṣe gbọ́ bodyguard kábíyèsí. Wọ́n ní bó ṣe gbọ́ báyìí. Wọ́n ní bó ṣe gbọ́ gbirigidi báyìí. Àfi gbirigidi, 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 gbirigidi. Nígbà tó ti gùnkè tó wá, ní wá, ó wá ń roll ń bọ̀ nílẹ̀. Ah, ah, wọ́n ní bọ̀bọ́ yìí wá ń wò, wá ń wò. Gbirigidi, gbirigidi. Ah, èèyàn ló ń jábọ́ yìí àbí ẹrù ló ń jábọ́? Ẹrù wo ló ń yí bọ̀ látòkè? Wọ́n ní bí ó kàn yí gbirigidi, gbirigidi. Ah, ìyẹn ní ìyẹn lànà lẹ̀ pé, "Eh, eh, eh, èèyàn ló ń yí bọ̀ yìí àbí èèyàn, àbí ẹrù?" Gbogbo everywhere pa lọ́lọ́, wọ́n kàn, ó ló kàn gbọ́ pé tí ìyẹn àṣà Ashley ló ń yí bọ̀ látòkè. Ashley ló ń roll bọ̀ látòkè. Bẹ́sẹ̀ ṣe yọ̀ nìyẹn, Ọlọ́run. Àwọn ogun ọ̀run ti ṣubú látorí orí step, wọ́n ní àfìgbà tó land sílẹ̀ gbirigidi. Bí bọ̀bọ́ yẹn kàn ṣe yọjú sí chamber nìyẹn. Ìyẹn ti dodge, ìyẹn rí pé kó délẹ̀ náà kóun tó béèrè pé kí lòun wá, tá lè dé yìí. Nǹkan ń bẹ. Wọ́n ló tán o. Bó ṣe ń yí bọ̀ nìyẹn o. Bí ìyẹn kàn ṣe, ó wá yí délẹ̀, wọ́n ní gbogbo ara ẹ̀ ti, ó ti bó yánmayànma àti imú àti gbogbo ẹ̀ pé gbogbo ẹ̀ ti ní injury, ó ti ń bu ẹ̀jẹ̀ tí ń yọ. Ní bodyguard wá sọ, "Ẹ́, madam, kí lẹ̀ ń wá? Kí ló dé? Níbo lẹ ti ń bọ̀? Kí ló ń gbé yín ṣubú?" Ó ní kò lè sọ̀rọ̀. Ṣé rí pé èṣù, tí èṣù bá ń ṣe, tí èṣù bá fẹ́ ṣe èèyàn, ó máa ṣe pa ni. Wọ́n ní kò lè sọ̀rọ̀. Kò lè sọ̀rọ̀, ó yẹ dìde. Kí lẹ fẹ́ lọ ṣe lókè? Ó ní kò lè sọ̀rọ̀. Báwo lẹ ṣe ṣe kò lè sọ̀rọ̀? Ó yẹ dìde. Bó ṣe yá sin lọ sí ìta nìyẹn. Ó sin lọ sí ìta tó wá rí ọmọ lọ sí chamber ẹ̀ tó pẹ̀lú. So wọ́n ní bí chamber, bí bodyguard kábíyèsí ṣe padà sí Chamber. At the end of the day, wọ́n ní bí Kábíyèsí àti Naomi wọ́n ṣàsọ̀kalẹ̀. Wọ́n ní kò jáde o pẹ̀lú kí àwọn yẹn tiẹ̀ mọ̀ pé ẹnìkan ń gbọ́ àwọn bọ̀. Wọ́n ní bó ṣe restaurant wá sọ fún kábíyèsí pé àbí bodyguard wà. Ashley máa ní tẹ́ bá rí ẹlẹ́yà Ashley lẹ́nu, kó fẹ́ gba yín lókè, kó wá wo nǹkan tẹ́ ń ṣe lókè. Bí àwọn ogun ọ̀run ó ṣe ẹsẹ̀ ṣe yọ̀ tó ti ṣubú tó délẹ̀. Wọ́n sọ gbogbo bó ṣe ṣe yánmọ́yánmọ́. Wọ́n ní Naomi rẹ́rìn rẹ́rìn, ó pariwo pé ah, àwọn ogun ọ̀run káre. Ìyẹn lánàá yẹn. Ṣé rí nǹkan méjì tó ṣẹlẹ̀ lánàá yẹn? Tọ́lọ́run kó Naomi yọ. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Wọ́n ní Naomi sọ pé kò sí nǹkan kan, pé kóun ṣàdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, pé kó mọ̀ pé Ọlọ́run òun wà láàyè. Wọ́n ló fẹ́ rẹ́rìn pa. Ẹ̀yin èèyàn mi, ẹ̀rín la ó máa rí, ayọ̀ la ó máa yọ̀ lọ́nà àrà, lọ́nà ìyanu tọ́lọ́run máa gbèjà wa. Ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe tẹ́tí sọ. Ẹ bá wa ṣe eléyìí ní ẹ bá subscribe, ẹ bá share, ẹ bá like, kẹ́ni bá fi tó kù ṣe comment section. Ẹ ṣé gan, ẹ bá dá sọ̀rọ̀ yìí, ẹ̀yin èèyàn mi, ẹ kú etí gbọ́, etí ayọ̀. Ayọ̀ lẹ fi máa fi tí yín máa gbọ́, ẹ ní gbúrò ìbànújẹ́ láàyè yín títí láéláé àtàwọ̀ àtẹ̀yìn. Ayọ̀ la ó fi máa yọ̀ nínú ọ̀nà àrà Jésù Olúwa wa. Àmín. Ọlọ́run á wò yín, Ọlọ́run á fàánú àti ayọ̀ fi máa bẹ̀ yín wò lọ́jọ́ ayé yín. Ẹ ní wá nǹkan retí. Jésù Olúwa wa. Àmín. Ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa láyọ̀.